Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, 30 ọjọ́ oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni sá kúrò lọ́dọ̀ àwọn ọlọ̀tẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 78 ẹsẹ̀ 6. Ọlọ́run gbé aláìlera kalẹ̀ nínú ìdílé. Ó darí àwọn ẹlẹ́wọ̀n pẹ̀lú orin, ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ ni ó ń gbé nínú ilẹ̀ gbígbẹ. Orin Dáfídì orí 78 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Númérì orí 18, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25. Ǹjẹ́ Kórà ọmọ Iṣari ọmọ Kohati ọmọ Léfì àti Dátánì òun Ábírámù àwọn ọmọ Eliabu àti Òun ọmọ Pẹ́lẹ́tì àwọn ọmọ Rúbẹ́nì dìmọ̀. Wọ́n sì dìde níwájú Mósè pẹ̀lú 250 ọkùnrin nínú àwọn ọmọ Ísírẹ́lì, ìjòyè nínú ìjọ, àwọn olórúkọ nínú àjọ àwọn ọkùnrin olókìkí. Wọ́n sì kó ara wọn jọ pé sí Mósè àti sí Áárónì, wọ́n sì wí fún wọn pé, ó tó gẹ́ẹ́, nítorí pé gbogbo ìjọ ni ó jẹ́ mímọ́, olúkúlùkù wọn, Olúwa sì ń bẹ láàrín wọn. Nítorí kí ni ẹ̀yin ha ṣe ń gbé ara yín ga ju ìjọ Olúwa lọ? Nígbà tí Mósè gbọ́, ó dojúbolẹ̀, ó sì sọ fún Kórà àti fún gbogbo ẹgbẹ́ rẹ̀ pé, ní ọ̀la Olúwa yóò fi ẹni tí í ṣe tirẹ̀ hàn àti ẹni tí ó mọ̀, yóò sì mú un súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àti ẹni tí òun bá yàn ni yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ̀. Ẹ ṣe èyí, ẹ mú àwo tùràrí, Kórà àti gbogbo ẹgbẹ́ rẹ̀, kí ẹ sì fi iná sínú wọn, kí ẹ sì fi tùràrí sínú wọn níwájú Olúwa ní ọ̀la. Yóò sì ṣe, ọkùnrin tí Olúwa bá yàn, òun ni ẹni mímọ́, ó tó gẹ́ẹ́, ẹ̀yin ọmọ Léfì. Mósè sì wí fún Kórà pé, èmi bẹ̀ yín, ẹ̀yin ọmọ Léfì, ẹ gbọ́. Ohun kékeré ha ni ní ojú yín tí Ọlọ́run Ísírẹ́lì yà yín kúrò nínú ìjọ Ísírẹ́lì láti mú yín súnmọ́ ọ̀dọ̀ ara rẹ̀, láti máa ṣe iṣẹ́ ìsìn àgọ́ Olúwa, àti láti máa dúró níwájú ìjọ, àti láti máa ṣe ìránṣẹ́ fún wọn. Ó sì mú ìwọ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀ àti àwọn arákùnrin rẹ gbogbo, àwọn ọmọ Léfì pẹ̀lú rẹ, ẹ̀yin sì ń wá iṣẹ́ àlùfáà pẹ̀lú. Nítorí náà ìwọ àti gbogbo ẹgbẹ́ rẹ kójọpọ̀ sí Olúwa, àti kí ni Áárónì tí ẹ̀yin ń kùn sí i? Mósè sì ránṣẹ́ pé Dátánì àti Ábírámù àwọn ọmọ Eliabu, wọ́n sì wí pé, àwa kì yóò gòkè wá. Ohun kékeré ha ni tí ìwọ mú wa gòkè láti ilẹ̀ tí ń ṣàn wá fún wàrà àti fún oyin wá, àti láti pa wá ní aginjù tí ìwọ fi ara rẹ jẹ aládé lórí wa pátápátá? Pẹ̀lúpẹ̀lú ìwọ kò tí ì mú wa dé ilẹ̀ tí ó ń ṣàn fún wàrà àti fún oyin, bẹ́ẹ̀ ni ìwọ kò fún wa ní ìní ilẹ̀ àti ọgbà àjàrà. Ìwọ ó yọ ojú àwọn ọkùnrin wọ̀nyí bí? Mósè sì bínú gidigidi, ó sì wí fún Olúwa pé, má ṣe ka ẹbọ wọn sí. Èmi kò gba kẹ́tẹ́kẹ́tẹ́ kan lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni èmi kò pa ẹnìkan wọn lára. Mósè wí fún Kórà pé, kí ìwọ àti gbogbo ẹgbẹ́ rẹ kí ó wá síwájú Olúwa, ìwọ àti àwọn àti Árónì ní ọ̀la. Kí olúkúlùkù wọn kí ó mú àwo tùràrí rẹ̀, kí ẹ sì fi tùràrí sínú wọn. Kí olúkúlùkù yín kí ó mú àwo tùràrí rẹ̀ wá síwájú Olúwa. 250 àwọn tùràrí, ìwọ pẹ̀lú àti Árónì, olúkúlùkù àwo tùràrí rẹ̀. Olúkúlùkù wọn sì mú àwo tùràrí rẹ̀, wọ́n sì fi iná sínú wọn, wọ́n sì fi tùràrí lé orí wọn, wọ́n sì dúró ní ẹnu àgọ́ àjọ pẹ̀lú Mósè àti Árónì. Kórà sì kó gbogbo ìjọ ènìyàn jọ sí wọn sí ẹnu ọ̀nà àgọ́ àjọ. Ògo Olúwa sì hàn ní gbogbo ìjọ ènìyàn náà. Olúwa sì sọ fún Mósè àti Árónì pé, ẹ ya ara yín kúrò láàrin ìjọ yìí, kí èmi kí ó run wọ́n ní ìṣẹ́jú kan. Wọ́n sì dojú wọn bolẹ̀, wọ́n wí pé, Ọlọ́run, Ọlọ́run ẹ̀mí gbogbo ènìyàn, ọkùnrin kan ha lè ṣẹ̀ kí ìwọ kí ó sì bínú sí gbogbo ìjọ? Olúwa sì sọ fún Mósè pé, sọ fún ìjọ pé, ẹ gòkè wá kúrò ní sàkání àgọ́ Kórà, Dátánì àti Ábírámù. Mósè sì dìde, ó sì tọ̀ Dátánì àti Ábírámù lọ, àwọn àgbà Ísírẹ́lì sì tẹ̀lé e. Ó sì wí fún wọn pé, mo bẹ̀ yín, ẹ kúrò ní ibi àgọ́ àwọn ọkùnrin búburú yìí, ẹ má sì ṣe fọwọ́ kan ohun kan tí í ṣe tiwọn, kí ẹ má bàa run nínú gbogbo ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì gòkè lọ kúrò níbi àgọ́ Kórà, Dátánì àti Ábírámù ní ìhà gbogbo. Dátánì àti Ábírámù sì jáde, wọ́n sì dúró ní ẹnu ọ̀nà àgọ́ wọn, àti àwọn aya wọn, àti àwọn ọmọ wọn ọkùnrin àti ọmọ wẹ́wẹ́ wọn. Mósè sì wí pé, nípa èyí ni ẹ̀yin yóò mọ̀ pé Olúwa ni ó rán mi láti ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí, àti pé èmi kò ṣe wọ́n láti inú ara mi wá. Bí àwọn ọkùnrin wọ̀nyí bá kú bí gbogbo ènìyàn tí kú, tàbí bí a bá sì bẹ̀ wọ́n wò bí a ti bẹ̀ gbogbo ènìyàn wò, ǹjẹ́ Olúwa kí ó rán mi? Ṣùgbọ́n bí Olúwa bá ṣe ohun tuntun, tí ilẹ̀ bá sì lanu rẹ̀ tí ó sì gbé wọn mì pẹ̀lú gbogbo ohun tí ń ṣe tiwọn, tí wọ́n sì sọ̀kalẹ̀ lọ sí ipò òkú láàyè, nígbà náà ẹ̀yin yóò mọ̀ pé àwọn ọkùnrin wọ̀nyí ti gan Olúwa. Ó sì ṣe bí ó ti parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí ní sísọ, ní ilẹ̀ là pẹ̀rẹ̀ nísàlẹ̀ wọn, ilẹ̀ sì ya ẹnu rẹ̀, ó sì gbé wọn mì, àti àwọn àti ará ilé wọn, àti gbogbo àwọn ènìyàn tí í ṣe ti Kórà, àti gbogbo ẹrú wọn, àwọn àti gbogbo tí ń ṣe tiwọn sọ̀kalẹ̀ lọ láàyè sí ipò òkú, ilẹ̀ sì pa ẹnu dé mọ́ wọn, wọ́n sì run kúrò nínú ìjọ. Gbogbo ènìyàn Ísírẹ́lì tí ó yí wọn ká sì sálọ nítorí igbe wọn, nítorí tí wọ́n wí pé, kí ilẹ̀ kí ó má bàa gbé wa mì pẹ̀lú. Ẹsẹ̀ 35, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Iná sì jáde wá láti ọ̀dọ̀ Olúwa, ó sì run àwọn 250 ọkùnrin nì tí wọ́n mú tùràrí wá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ibi Bíbélì kíkà wa tí òní jẹ́ ìtàn búburú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ pàtàkì. Ó jẹ́ ìtàn búburú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló kú ikú tó ṣe é dènà nítorí wọ́n darapọ̀ mọ́ àwọn ọlọ̀tẹ̀ lòdì sí Mósè, ènìyàn Ọlọ́run. Ibi Bíbélì kíkà náà bẹ̀rẹ̀ pẹ̀lú sísọ fún wa pé Kórà àti àwọn arákùnrin rẹ̀ méjì, Dátánì àti Ábírámù, wá papọ̀ láti dojúkọ Mósè. Tí o bá ka ìtàn náà pẹ̀lú ìfarabalẹ̀, wàá rí i pé ìṣọ̀tẹ̀ máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú Kórà, nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ nínú Orí náà, a lo àwọn ọ̀rọ̀ Kórà àti àwọn ẹgbẹ́ rẹ̀. Ẹyọ ènìyàn kan ṣoṣo ló bẹ̀rẹ̀ ìṣọ̀tẹ̀ tó ṣekú pa ènìyàn bíi 15,000. Ìṣọ̀tẹ̀ lè pani run. Ìtàn náà kò bá yí padà tó bá jẹ́ pé àwọn ènìyàn yòókù tí a dárúkọ kọ̀ láti darapọ̀ mọ́ Kórà nínú ìṣọ̀tẹ̀ náà nígbà tí ó lọ bá wọn. Ó yẹ kí wọ́n gbà á níyànjú láti má ṣọ̀tẹ̀, ṣùgbọ́n wọ́n ràn án lọ́wọ́ láti bu ọlá fún Mósè. Ọlọ́run lè bá ẹnikẹ́ni sọ̀rọ̀, ṣùgbọ́n kì í yan gbogbo ènìyàn láti darí àwọn ènìyàn rẹ̀ tàbí kí wọ́n wà níwájú ohun tó ń ṣe. Tí Kórà bá lóye ipò mímọ́ tí Mósè wà, bóyá kò bá ti ṣọ̀tẹ̀ sí i. Lónìí, àwọn ọlọ̀tẹ̀ ń bẹ bákan náà nínú ara Kristi. Wọ́n rò pé àwọn mọ̀ ju àwọn olùdarí ẹ̀sìn tí Ọlọ́run fi lé wọn lórí lọ. Wọ́n sì máa ń rò pé àwọn ló yẹ kí wọ́n wà níwájú ohun tí Ọlọ́run ń ṣe. Tí Ọlọ́run kò bá pè ọ́ sí ipò kan pàtó nínú ìjọ rẹ, má ṣe gbìmọ̀ láti fa àwọn tó wà ní ipò bẹ́ẹ̀ sílẹ̀. Bákan náà, má ṣe gbìmọ̀ láti ṣiṣẹ́ nínú ipò tí Ọlọ́run kò pè ọ́ sí, nítorí pé wàá kàn ṣí ara rẹ sílẹ̀ sí ewu ni. Ọba Uzziah di adẹ́tẹ̀ nítorí pé ó gbìmọ̀ láti ṣiṣẹ́ nínú ipò tí Ọlọ́run kò pè é sí. Kíróníkà kejì orí 26, ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 21. Nígbà tí àwọn ènìyàn bá ń ṣe ìṣọ̀tẹ̀ sí ìtòlẹ́sẹẹsẹ ipò bí Ọlọ́run ṣe ṣe, wọ́n máa ń sọnù láyé ni. À ń gbé ní àkókò níbi tí àwọn ọ̀dọ́ kan rò pé wọ́n ti ní ìṣípayá tó pé láti inú ọ̀rọ̀ Ọlọ́run láti sọ̀rọ̀ lòdì sí àwọn àgbàlagbà aládarí ẹ̀sìn nínú ìjọ. Tí díẹ̀ nínú wọn bá ní àwọn èrò tó ń tẹ̀lé wọn lórí ìtàkùn àgbáyé, wọ́n á bẹ̀rẹ̀ sí rò pé àwọn ti dé ìpele gíga tó ṣe pàtàkì nínú ẹ̀mí, tí wọ́n sì lè sọ ohunkóhun tí wọ́n fẹ́ sí ẹnikẹ́ni. Níní àwọn èrò tó ń tẹ̀léni lórí ayélujára àti gbígbajúmọ̀ kì í ṣe nǹkan kan náà pẹ̀lú àṣẹ ti ẹ̀mí. Olùfẹ́, tí àwọn ọlọ̀tẹ̀ bá wá sí agbègbè rẹ, sá kúrò níbẹ̀ kí o má bàa kópa nínú ìdájọ́ wọn. Bákan náà, tí o bá ti ń sọ̀rọ̀ ṣàkàṣàkà lòdì sí àwọn tí Ọlọ́run ti fi àṣẹ láti darí ìjọ lé lọ́wọ́, yí padà nísinsìnyí. Ìṣọ̀tẹ̀ jẹ́ ohun tó léwu àti pé kò mú èrè wá fún ẹnikẹ́ni. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Ṣé ò ń ṣọ̀rẹ́ pẹ̀lú àbí ò ń gbé àwọn ọlọ̀tẹ̀ ró? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lúùkù orí 21 àti orí 22 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má fara fún ìdánwò.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín.
Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.